Tó ń wo bẹ̀ kò níbi tó ń lọ ni. Ṣé ẹ tó bá gbájúmọ́ ibi tó ń lọ, tó ń lọ bẹ̀ yẹn, ẹ tí ń falẹ̀ wùgbọ́n tẹ̀lé yọ mọ̀ wípé ní táwọn jọ ń ṣe nìyí. So ọ̀rọ̀ Timothy tá a wà lẹ́nu ẹ̀ kì í sí ọ̀rọ̀ ọjà, kì í sí ọ̀rọ̀ téèyàn dẹ̀ lè máa gbà bí ẹ̀ ń gbagbá ọtí láti fi ṣe nǹkan kan pé jẹ́ ń gba bí wọlé, jẹ́ ń ṣe lé ìbóyá nǹkan báyìí ó ṣẹlẹ̀. No, ohun tá a wà after lórí ọ̀rọ̀ yìí ni pé justice or nothing. Tá a bá ti rí justice, kò sọ̀rọ̀ justice. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe àrẹ̀, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà jákèjádò Nàìjíríà, adúpẹ́ tẹ́ ẹ bọ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ bọ́yọ̀ tán, tẹ́ ẹ bọ́ sùn tán, ṣùgbọ́n tẹ́ ẹ kórìíra ritualist, tẹ́ ẹ kórìíra àwọn afẹ̀jẹ̀sowó, tẹ́ ẹ kórìíra àwọn abayé ẹni jẹ́, tẹ́ ẹ kórìíra àwọn tí ó jẹ́ Nàìjíríà gòkè àgbà, tẹ́ ẹ kórìíra àwọn ọ̀bàyéjẹ́, tẹ́ ẹ ń tẹ̀lé kárí ìdájọ́ òdodo lórí Timothy. Oríyọmí Hamzat ló kọ tèmi. Èmi ò ní bùkátà kankan, bẹ́ẹ̀ ni mi ò ní nǹkan kan dàpọ̀ pẹ̀lú Adédoyin rí àti gbogbo àwọn tí wọ́n mú ní Hilton Hotel. Mi ò ní nǹkan kan pẹ̀lú Timothy rí àti gbogbo ẹbí Timothy. Ṣùgbọ́n tí ó kọ́kọ́ wù mí láti pé n tó bá gbà ká fún un lórí ọ̀rọ̀ yìí, kí Timothy kórìjà jọ òdodo gbà kọ́ mọ́ kú dànù lásán. Ohun kan àkọ́kọ́ ni wípé ìdílé tí Timothy ti jáde, ìdílé kòlàkòṣagbe ni. Timothy kì í sọmọ olówó, Timothy kì í sọmọ ọlọ́lá. Bí wọ́n ṣe pa ọmọ mẹ̀kúnnù dànù tí wọ́n pé kò sí tí ó ṣẹlẹ̀, bí wọ́n ṣe pa ọmọ kòlàkòṣagbe dànù, ẹni tí ó fẹ́ tóun náà fẹ́ di ògo nínú ìran wọn, tí wọ́n mọ̀ ka ìran wọn náà mọ́ràn olówó, bí wọ́n ṣe pa wọ́n dànù tí wọ́n pé kò sí tí ó ṣẹlẹ̀, òun làwa ò fẹ́ mọ̀. Tẹ́nìkan bá ti pa MKO Abiola, ah ah, ìdílé olówó kọ́ ni wọ́n ti bí Abiola, ìdílé kòlàkòṣagbe ni. Ó nílé ìyàwó òun ló ti kọ́kọ́ jẹ yín fúngbà àkọ́kọ́. Àwọn méjèèjì ti wà lọ́hùn, ìyá wa Simbiat Àtinúkẹ́ àyà Abiola. Abiola nílé bàbá ìyàwó òun ló ti kọ́kọ́ jẹ yín fúngbà àkọ́kọ́ tí wọ́n dìlé olówó wọn ti bí. Ẹ̀rí tábíọ́lá dà káàkiri Nàìjíríà kó tó lọ ni. Gbogbo àwọn gómìnà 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 ilé sọtìbòmí nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, kò sí ìtàn bí nídìílé olówó ń bẹ. Ààrí ìdílé olówó, àríwú ẹ̀rí kálukú wọn ló gbé orúkọ ìdílé wọn ga. Àwọn tí à ń wò lókè, tá à ń wò lókè lónìí, Dangote ní, Ọ̀tẹ́dọ́lá ní, nǹkan kan ní, àfi kì wọ́n wípé ìdílé olówó náà ti bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Kálukú wọn jagun nínú ayé, wọn jẹ́ èèyàn ní padà mọ́rọ̀ wá gbolé bàbá tó bí wọn lọ́mọ. Ta lọ́mọ irú tí Timothy náà fẹ́ mú wọnú ìran wọn? Ta lọ́mọ tí Timothy náà mú bọ̀ nídìílé tí wọ́n ti bí? Ta lọ́mọ tí Timothy mú bọ̀ lérúwà tí wọ́n ti bí? Èèyàn ńlá pọ̀ lérúwà lóòótọ́. Kì í ṣe Timothy lèèyàn ńlá àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kàwé lérúwà. Bẹ́ẹ̀ ni àwọn kan sì ń kàwé lọ́wọ́ báyìí, àwọn kan kà á jùlọ, àwọn kan ò tí ì kà á tó. Ṣùgbọ́n sáwa mórí tó gbé wáyé, àmàyànmọ́ tó yàn, àbí àwọn tó fẹ́ tara rẹ̀ jẹ́ èèyàn tí wọ́n fẹ́ tara rẹ̀ ṣe rere. Kí ló wá dé? Ẹni wọ́n bá fẹ́ kú nu wa, ẹjọ́ kú jẹ́jẹ́. Ewu lọ àbúrò ọ̀sùn sóòtẹ́ẹ̀lì, ká tún wá tibẹ̀ ká dèrò ọ̀run. Nínú àwa ń kígbe o wípé gbogbo ẹni ọba jẹ́ afẹ́ mọ́. Ọjọ́ wa lójú ọ̀yà wá lẹ́nu pẹ̀lú báwọn ọ̀rọ̀ yẹn ṣe ń rìn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọwọ́ amúnú bí wa pé kò yẹ kó rí bẹ́ẹ̀, láfi ní ká ké gbàjarè fáyé kí àwọn ọlọ́pàá tí wọ́n ń sòdodo bíi DCP Dísù tó jẹ́ olórí Instant Response Team kí wọ́n gbọ́, kí IG kí wọ́n gbọ́, àti àwọn èèyàn rere tí wọ́n wà nínú ọlọ́pàá tí wọ́n já bí amọ̀ tán náà fẹ́ fojú sunkún ọmọ, kí wọ́n bá wa gbégbèsè lórí ẹ̀. Ńlọ́fàá o tá a fi fa ọ̀rọ̀ ọ̀hún tá a pé lówè tó fẹ́ láronú tó di pa à ń block ààrẹ ni lórí Facebook àti lórí gbogbo ayélujára tí kálukú ń lò. Tọ́ bó tún kí í káàbọ̀ lónìí o, ẹjẹ́ àjọ máa ká lọ. Mo láǹfààní láti gbélé sí yín létí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín kó lè máa pẹ́ díẹ̀ láti máa rí mi wò lórí Facebook nítorí ìgbìyànjú láabi tí wọ́n ń ṣe káyé ọmọ bá gbọ́ bí ọ̀rọ̀ kù sí, kí wọ́n lè mọ̀ bá máa tẹ̀lé wa ká lọ. Ni mo ṣe ní ẹjọ́ èmi ní Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube, kẹ́ subscribe, tàbí Oríyọmí Hamzat Official lórí Instagram, ká lè máa jọ kó mọ́ra wọn lọ. Mo ti ní lẹ́gbẹ̀ẹ́ mi lónìí, ṣé lóòótọ́ ni wọ́n attack ẹ̀gbọ́n Timothy Gbadé tó ní ọ̀pọ̀lọpọ̀ evidences lọ́wọ́? Let me put it that way, tó ní àwọn ẹ̀rí tó gáyàtà lọ́wọ́. Ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ pa á nílùú Èrúwà? Ṣé lóòótọ́ lọ́lọ́pàá àtàwọn Àmọ̀tẹ́kùn dóòlà ẹ̀mí rẹ̀? Bó ló ṣe jẹ́ gan-an, só lè sọ fún wa?
Àti pé ìgbìyànjú ẹ̀yin ọmọ Nàìjíríà látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ tí ó wá yẹ ká dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́, ká wá tẹ̀síwájú sọ bí ọ̀rọ̀ dé, torí ibi tọ́rọ̀ dé, ibi tó tún lágbára ni. Ẹ káàbọ̀, Mr. Gbadé Adéoyè Adégòkè, ẹ káàbọ̀ sá.
Adégòkè. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ Ọlọ́run. Lákọ̀ọ́kọ́, Ọlọ́run ní lẹ́yìn Ọlọ́run, Aláàjì, Ọlọ́run náà tún ni.
Bẹ́ẹ̀.
Mo fi ọpẹ́ fún Ọlọ́run lákọ̀ọ́kọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ọgbẹ́ náà sọ pé inú mi kò máa dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. So kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, anyway, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ because wo pé lọ́ọ̀yà wa kó take over and then àwọn ọlọ́pàá, ẹni tó wá fẹ́ sọ kán máa sọ, but I still have to come láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba alákọ̀ọ́kọ́. Lẹ́ẹ̀kejì bí rẹ̀, ká dúpẹ́ ní ọwọ́ Alhaji wa Oríyọmí Òkìkíọlá Hamzat. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, máa padà síbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà nílé àti ní òkè òkun fún àdúrótì yín ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ náwó, ẹ nára, ẹ tó fún wa lówó, ẹ tó fún wa lówó, tó náwó, àdúrà yín kọ́, ìgbìyànjú yín kọ́ lórí pé àní case iṣẹ́. What we want is justice. Gbogbo alájọ ń fọ́ sọ̀rọ̀ pé justice, ìdájọ́ òdodo kó jọba, kó farahàn. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ìdí pàtàkì bó ṣe wá nìyẹn pé kí n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, tí ẹ fi àyè sílẹ̀, tí ẹ dẹ̀ ń gbàdúrà fún wa, ẹ tún mú inú owó inú kò sí, ẹ tún send sí wa. Sọ ọpẹ́ ni o. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Àtàbáníká máa bẹ̀rẹ̀ dúpẹ́ yẹn, mo lè dúpẹ́ tán. Àdúpẹ́. So láìkọ̀kọ́, nígbà mo ṣèdúpẹ́ tán, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní ẹ̀kan sí pé ní ọjọ́ sáàlù tó kọjá yìí, in fact, àrá sán, atẹ́gùn dẹ̀ fẹ́, ìjì dẹ̀ tún jà bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pé kò gbé mi lọ. Àdédé ni mo jáde fúnra mi pé kí n lọ wá nǹkan tí màá tiẹ̀ fi sẹ́nu pẹ̀lú ìyàwó nílé. Mo ṣáà ń lọ, làwọn kó pàkó mi lẹ́gbẹ̀ẹ́, wọn kò gbadé, wọ́n lè dárúkọ mi. Ẹni tó dẹ̀ dárúkọ mi ní ìlú mi àti ìṣẹ́ tó mọ̀ mi ni ọ̀pọ̀lọpọ̀ mọ́ dárúkọ mi báyìí tó wá kí mi náà, àwọn ọ̀rẹ́ mi tó máa fi máa kíra wa náà lò pé àwọn tó fẹ́ ṣe nǹkan bí sí mi ni. Wọ́n dẹ̀ park mọ́tò Camry ọ̀rọ̀bọ̀ kan tinted, wọ́n dẹ̀ dúró ẹlú ẹ̀ka lẹ́, wọ́n dẹ̀ wá down, wọ́n bá sílẹ̀kùn àyọ̀ àyọ̀ wọn gbadé. Mo ní ah, èmi náà ni. Like particular guy nínú mọ́tò yẹn tó jókòó sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn, wọ́n á sọ pé òun náà ni, òun náà ni, òun náà ni, tí wọ́n á wọ́n bá wáyà wọ́n yà enter wọlé, kí enter síbò, wọlé síbò. Mo fa ariwo ta, mo méré. Àwọn tó àdúgbò náà try kátó kátó fọ̀, ọlọ́pàá ti dé, DPO Èrúwà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. So mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àná wọn dé báyìí, kò tó 2 minutes tí àwọn ọlọ́pàá yẹn dé, làmọ̀tẹ́kùn náà dé. Commander Àmọ̀tẹ́kùn ní Èrúwà pẹ̀lú àwọn ikọ̀ àwọn bá wá bá gbà gbà, àwọn níbí náà gbà náà bá gbáyà wọn. So wọ́n ṣáà trace wọn lọ, wọ́n lé wọn lọ. Ìyá dúpẹ́ fọlọ́run pé wọn ò èrò tí wọ́n ní níbi sí mi sáyé mi kò wá sí ìmúṣẹ. Ẹ pa àbúrò mi, ṣé torí pé ẹ pa àbúrò mi, mo dẹ̀ wà ní Ifẹ̀ sóṣogbo séjìgbò fún investigation àtàwọn ọlọ́pàá yẹn, ẹ fà mí, ẹ fà mí lóhun níbi ìgbowó tí olúwa pè fún kẹ ẹ tún wá bá mi gbà mú wa lóhùn, ẹ fún mi lówó, ẹ kí n ní price mi, kí n gbowó lórí ẹ̀mí àbúrò mi, for God's sake. Ṣé tí ẹ bá jẹ́yàn, tí ẹ bá jẹ́yàn, ṣé ẹ lè jẹ́yàn ni? Mo dẹ̀ deny pé mi owó bá wọn fẹ́ gbà. Are you stupid? Adedoyin send his lawyer to me and the lawyer confirm to me pé okay wa, my brother, what do you think we can do to this issue? Ó ní ẹ̀dá àti wà tó ń ṣe wá láti Ifẹ̀ wá sí Òṣogbo pé kó wá bá mi, wọ́n bá mi fún ni. Okay, the only thing tí mo padà ṣe ni pé ìgbàlẹ̀ ilé àti make arrest àwọn ọmọ bíi mẹ́fà. Okay, go inside the cell, go and talk to them, I mean your people there, to tell you where my brother is.
So at that time, ẹ tí ìrókò àbúrò.
At that time, àti rògbò ẹ̀ alájì gbogbo táwọn àti rògbò àdàgbà là ń wá lọ́wọ́. Bí ọjọ́ keje ni táàmì kó tó pàṣẹ rí ní ọjọ́ kẹwàá yẹn tí mo wà níbẹ̀. Mo wà ní Òṣogbo sí Ifẹ̀ sí ti gbogbo láṣọ kan lọ́rùn. Ok, aṣọ yẹn mo wà, mo ṣe wà náà ilé, and I spent 10 days there without changing my clothes tí mo ń wá àbúrò mi. Ó wá yálẹ̀ wá lọ́yà sí mi. Àjọ yín ní kémi bá lọ́yà sọ̀rọ̀ ká ní round table meeting, I should name my price, Kí n gbowó ẹ̀mí àbúrò mi or something, I don't know. Very shocking. But mo deny pé no, I won't take such. Ó fẹ́ di ariwo, àwọn ọlọ́pàá ní n calm down, bá kí n máa tẹ́ àlọ́ pẹ̀lú ẹ̀ káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Mo wò pé something is going on, pé nǹkan kan máa ṣẹlẹ̀. Ok o, àwọn that fateful night gbá lọ́jọ́ yẹn gangan ni mo lọ sí hotel, mo tún traces, wọ́n tún lé mi. I have to leave the hotel around to 12 lóru to another hotel lóṣogbo. Ṣé mo mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí yẹn because I still have some evidences and some documents with me tẹ́ pé a máa jọ lò bẹ́ẹ̀. Mi fẹ́ sọ̀rọ̀ lórí yẹn. Mo wá dúpẹ́ ni gbogbo ọmọ Nàìjíríà. Ìyẹn ló wá mú láti trace mi wá sí ìlú wa pé ẹ fẹ́ ṣe kí ni, ẹ tún fẹ́ gbé mi àbí fẹ́ pa mí, ẹ fẹ́ ká sunkún nílé wa, ẹ fẹ́ ká sunkún ní òru wa. It's not done, kò dáa. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, àdúrà yín tẹ́ ń gbà, ẹ má sì dákẹ́ àdúrà o. Àwọn Yorùbá ń tẹ́ Yorùbá tán ní Tí náà tán láṣọ.
tí náà bá tán láṣọ.
Thank you, sir. Ẹ̀yọ́ tó ń lò ìkànnà. Àdúrà yín tẹ́ ń gbà, ẹ má ti dáwọ́ kí àdúrà o. Gbogbo ẹ̀yin wòlíì wòlíì, pásítọ̀ pásítọ̀, ẹ̀yin ìbílẹ̀ náà tẹ́ ń kékeré Ọlọ́run fún ààbò mi, fún ààbò àwọn tó fẹ́ wa fún rere, ẹ jọ̀ọ́, ẹ má ti sùn. Àdúrà wa yóò máa gbà. Àdúrà yín lórí mi, lórí ayé Aláàjì, lórí ayé gbogbo àwa tá a wà ní ọ̀rọ̀ yìí ní dáadáa, ó máa gbà àṣẹ Èdùmàrè. But I thank God pé wọn ò rí mi fi ṣe kankan lọ́jọ́ yẹn, Saturday yẹn, with the help, quick intervention of the Nigeria Police, the Èrúwà Division and Àmọ̀tẹ́kùn. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. So níbi tí ọ̀rọ̀ dé báyìí, mo sọ lẹ́ẹ̀kan pé àwa dúpẹ́ ni.
Police station ni wọ́n gbé yín lọ lọ́jọ́ yẹn.
Ọjọ́ yẹn táwọn ọlọ́pàá yẹn dé, so wọ́n láti tún trace mi lọ sínú igbó tí mo lọ hide sí. So wọ́n gbé mọ́tò lánàá igbó yẹn wá ni. So inú mi dùn, wọ́n wá gbé mi láti inú igbó yẹn, gbé mi lọ sí ilé ọ̀dọ̀ mi láti lọ gbé wife mi. Mi tó dé yín sìn, kò lè súnlé pẹ̀lú ìyàwó ẹ̀ o. So wọ́n lọ gbé mi pẹ̀lú ìyàwó pẹ̀lú ọmọ, wọn kó wa sínú mọ́tò, gbé wa lọ. Gbàtọ́ lọ́jọ́ kejì, so mo dúpẹ́, DPO provide security, Àmọ̀tẹ́kùn wọn náà lọ wá sí ilé ọ̀dọ̀ mi. Mo yẹn sọ̀rọ̀ yìí, wọ́n sì wà ní ọ̀dọ̀ mi lọ ìyàwó àtàwọn ọmọ mi. At least màtí mi ò bá sí nílé, tó ń bá lé mi, tó ń bá rí mi, kó má yẹ pé ọmọ àbíyàwó ọlọ́mọ ẹ̀ka rí, ọlọ́mọ ẹ̀ka rí, ọlọ́mọ ẹ̀ka rí pé mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. So
Ìbéèrè nǹkan tí mo kàn fẹ́ béèrè, wọ́n ní bóyá àwọn ọmọ hòtẹ́ẹ̀lì tí wọ́n bá Adédoyin ṣiṣẹ́ lọ́tẹ̀ẹ̀lì, bóyá àwọn ni wọ́n fẹ́ kó bá Adédoyin, tí wọ́n kàn lo aṣọ hòtẹ́ẹ̀lì Adédoyin tí wọ́n fi wé òkú yẹn, pé bóyá kàn lè kó bá Adédoyin ni, pé Adédoyin ò lè mọ̀ sí.
Aláàjì, gbogbo ọmọ Nàìjíríà, ṣe rí ọ̀rọ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ bàbá. Actually, mo fẹ́ sọ̀rọ̀ lórí yẹn púpọ̀. Ọ̀rọ̀ sì wà níkù. Bàbá, ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ sì wà níkùn. Nǹkan tó mọ̀ nìyẹn, wọ́n mọ̀ kó wà níkùn mi. Wọ́n mọ̀ bàbá, ọ̀rọ̀ wà níkùn mi. Bẹ́ẹ̀ mi ní sọ púpọ̀ lórí ẹ̀. Àwọn ọlọ́pàá náà máa sọ̀rọ̀ very soon. Mo ní bá sọ̀rọ̀ yìí, mo tẹ̀tà Àbújá dé ni. Àbújá mo ti land nísìn. So Àbújá mo ti dé. So Aláàjì, nípa ìtẹ́ béèrè yẹn, àwọn ọlọ́pàá máa bá a sọ̀rọ̀ lórí ẹ̀.
Tí ò bá yẹ kẹ́ ẹ dáhùn, ẹ má dáhùn.
Very soon.
Gbogbo dáhùn tí gbogbo tí mo bá bí yín, tí ẹ bá rò pé tí ẹ bá dáhùn yóò ṣàkóbá fún ìwádìí tó ń lọ lọ́wọ́, ẹ má dà mí lóhùn.
Ìdí nìyẹn tí mo fi ń sọ báyẹn, ó má ṣàkóbá fún iṣẹ́ ìwádìí wọn, torí ìwádìí sì ń lọ. Ó tún pa àwọn èèyàn tó wá tún mú.
Etí ẹ bá Etí ẹ bá rò pé kò ní ṣàkóbá fún iṣẹ́ ìwádìí yẹn ni kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ẹ a rí receipt kan tí Esther wà níbẹ̀. Báwo lẹ̀yin ṣe rí receipt yẹn?
Ẹ̀yẹ ṣe púpọ̀ Aláàjì àti gbogbo ọmọ Nàìjíríà tó yẹ mo sọ pé ọ̀rọ̀ pọ̀ nínú mi and I have some facts, some evidences, like you just said there, pé ó wà lọ́wọ́ mi. That's why wọ́n fi ń lé mi kiri, Aláàjì. Mo gbàdúrà pé wọ́n lè rí mi mú o, bàbá.
Agbára Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè, wọ́n lè rí mi mú. Ọlọ́run nípa tí ṣòògùn bàbá, Ọlọ́run ní wọ́n lè rí mi mú. Ṣé ní nǹkan tí mo fẹ́ sọ nípa ẹni pé ẹni sọ kékeré lórí ẹ̀ gbà tí investigation yẹn bẹ̀rẹ̀. So ká dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí n lọ síbẹ̀ yẹn. Ká lè dúpẹ́ pé àbúrò mi náà kò sùn, ẹ̀jẹ̀ mú ó kó sínú mi, ẹbí sọ báyẹn, because mo ṣe ń ṣe lọ́hùn yẹn, èmi gan ó kọjá òye mi bàbá. Mo ń behave, mo ń sọ̀rọ̀, ó dẹ̀ ń bọ́ sí. Mo ń behave, mo ń wà, ó dẹ̀ ń bọ́ sí. I call the wife, mo pè é l'Abuja kó tiẹ̀ tún lé bóyá ó dẹ̀ lè rí nǹkan kan, bóyá bíi previous receipt tó lọ́ọ̀ sí, because ó pè é, ó lóun wà lótẹ̀, òun ń relax, kó sùn díẹ̀ débi 12, 1 lóru, kó dẹ̀ kàwé fún exam ni. Ó dẹ̀ túlé túlé túlé, ló bá pè mí padà pé, "Ah, bàbá ọkọ mi, mo ti receipt kan." Receipt wo? Ó send ẹ̀, ó send sí WhatsApp. Ó bí ẹ tí náà lọ́ọ̀tẹ̀ yẹn. Ah, Hotel tí wọ́n ti lọ tí wọ́n ní kò lọ́ọ̀ síbẹ̀. Ẹni òun sọ fọlọ́pàá, ọlọ́pàá ṣe gbogbo pé wọ́n yẹ ká proceed láti lọ sí fẹ́ hotel lọ sí fi pẹ̀lú sùn last week previous. The police was telling me pé Mr. Gbadé, èèyàn lè sùn ní ibì kan lánàá kó má sùn ní ẹ̀wọ̀n. Ẹ má dà òyìnbó fún mi o, má bá yín jà o. Okay, mo accept, but let's go there. On our way going, I still make effort, I still make effort. Ọlọ́pàá, effort I make, ọlọ́pàá ò mọ̀ sí i, bàbá. I still make effort. Àkọ́ńtà àti báǹkì àbúrò mi, ǹjẹ́ ó ṣe transaction kan ní ọjọ́ Friday? Thank God for his life, ló tiẹ̀ sí mọ́ ṣé mọ̀.
Very open.
Very open to the wife, even to himself, to with the family. Ó transact, wọ́n ló ṣe transaction kan fáwọn méjì kan. Ẹ bá mi send ẹ, wọ́n send ẹ sí mi. Mo rí àwọn méjì yẹn, ah, eléyìí kọ́ second orúkọ yẹn mi mọ́, ẹ bá mi gbé ìwé lórí ẹ̀. Wọ́n sẹ̀ sí padà pé Adédèjì Adésọlá Tóbilọ́ba. Ẹ lọ́dún jẹ́ bẹ́ẹ̀, mi gbọ́ lè rí àdírẹ́sì yẹn kọ́, ó dà sẹ́ ó di Ifẹ̀ Ifẹ̀. Ọlọ́pàá ẹ̀sìn nísìn àdírẹ́sì àmàṣẹ́sì orúkọ yàrá àdírẹ́sì adé hòtẹ́ẹ̀ yẹn, aláàjì, hòtẹ́ẹ̀ tí wọ́n sẹ̀ sí sí mi eating hòtẹ́ẹ̀ lóyún adé báyìí gan abéèrè orúkọ tá abéèrè gẹ̀yìn lárí báyìí. Ó dẹ̀ deny. Ọlọ́pàá àti òun bí pé báyìí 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 ẹnìkan wá síbi ọjọ́ Friday, ó ṣe ó ní no, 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 ẹnìkan wá ẹnìkan sọ sákàǹtẹ̀, ó ní no, no, no. Mo sọ pé, "Are you stupid?" Orí mi ti fẹ́ dàrú. "Are you stupid or something?" Àfi òní ó calm down, Mr. Gbadé, calm down, ẹ má worry, òun pẹ̀ ti help wa lórí investigation wa yìí, ẹni sùúrù náà. Ìwọ́n bí pé nǹkan Adégòkè kìíní kan kò tí ì jẹ́ kó sọ̀rọ̀ jáde. Ó ní àwọn ọ̀rẹ́ nìkan, ọ̀rẹ́ nìkan. Mo fẹ́ gbàgbé ẹ̀ pé àbúrò dàrú ni àbúrò tèmi wá síbi sọ pé kìíní ọ̀rẹ́ nìkan báwo gẹ́ bá ń gbọ̀n. Àbí náà ti gẹ́ ẹ̀tẹ̀, ó máa ń kọ̀ wọ́n kọ̀ fẹ́ ni wọ́n kọ́ máa ń gbé lọ. Wọ́n ní ẹ ó wá lóòótọ́, bó ṣe wá ẹ ó gẹ̀ẹ́sẹ̀ ó gẹ̀ẹ́sẹ̀ owó fún ó gẹ̀ẹ́sẹ̀ owó sóhun ẹ ló bá jáde padà lóhùn padà. Òun ní, "You are stupid." Báyìí máa ń sùn tẹ̀ tó fẹ́ sùn tó ní wo room kó tó kò ní kò checking, ó ní kò checking. You are very stupid. Àbí ní calm down, ó máa jẹ́wọ́. But thank God, ó padà jẹ́wọ́ kílẹ̀ kílẹ̀ tó mọ́ mọ́jú mọ́jọ́ yẹn. I should call me pé I should come to the station the following day. Ìbò tí ó ti jẹ́ àwọn tó lé fat. Thank God. Ìfẹ́ sọmọ́ sórí yẹn náà, bàbá.
Ẹ kí n má sọ jù bẹ́ẹ̀.
Ìfẹ́ sọmọ́ sórí yẹn, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Mo lọ sí Àbújá, mo dúpẹ́. Ẹ máa fún mo ń kí àwọn lẹ́ẹ̀kan.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé DCP àbí?
DCP.
DCP Disu tí wọ́n jẹ́ ọ̀gá àgbà àti adarí Instant Response Team
Yes, commander.
tí wọ́n wá gbé case láti Òṣogbo lọ sí Àbújá. Ǹjẹ́ iṣẹ́ wọn lórí ọ̀rọ̀ yìí ṣì ń tẹ́ yín lọ́rùn àbí kò tẹ́ yín lọ́rùn?
Aláàjì, gbogbo Nàìjíríà, mo dúpẹ́. Ṣé mo ọkàn wa balẹ̀ lórí ibi tí iṣẹ́ dídó yìí. Ìgbà tó wà lóṣogbo yẹn, àwọn kan, ṣé mo ó dàbí ọwọ́ wa ni, our fingers are not equal. That's how we human being is, and including the police, they are not equal. Wọ́n yàtọ̀ síra wọn. Àwọn kan wà tó fẹ́ jọwọ́ lóṣogbo nínú àwọn ọlọ́pàá Òṣogbo yẹn tó fẹ́ compromise, but thank God pé àwọn ìlọsùn ló sìn ó ti sọ̀rọ̀ yìí pé kí ó lọ sí Àbújá. Mo kí Commander Túnjí Disu, DCP.
DCP, okay.
So mo kí wọn pẹ̀lú IPO, pẹ̀lú àwọn officers wọn tí wọ́n ń ṣagbátẹrù investigation yìí. Máa ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn dáa. Ìfà náà ṣe mú alákànbalẹ̀ pé a sọ láàárọ̀ yìí, nípa a sọ like three four times lénìí, wọ́n fún alákànbalẹ̀ pé kò ní sí problem. Tó dẹ̀ mi ò fẹ́, mo fẹ́ commend effort wọn ni, mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ because iṣẹ́ ń lọ lórí ẹ̀. So mo ṣe ti Àbújá dé lórí issue ẹ̀ náà ni.
So far so good, ẹ wà comfortable pẹ̀lú ìṣọwọ́ṣiṣẹ́ wọn?
Like seriously, for now, baba, gbogbo ẹbí àwọn comfortable pẹ̀lú bí case dé dúró lọ́dọ̀ àwọn ọlọ́pàá l'Àbújá yẹn because wọ́n wà sincere with it, wọ́n dẹ̀ ń carry wa náà, àwọn dẹ̀ ń follow ẹ̀.
Adé pé gbogbo ọmọ Nàìjíríà náà ló wà comfortable nìyẹn tí ẹ bá ti wà comfortable pẹ̀lú ìṣọwọ́ṣiṣẹ́ wọn. Ìgbà tí ẹ tún máa parí ẹ̀ ní wọ́n wà sincere.
Wọ́n wà sincere. Tó ń bá wà sincere, Aláàjì.
I know you will tell us.
I will tell you.
Sincerity.
Wọn lè pa mí, kò sí nǹkan tó máa ṣe ìtọ́lọ́run nímọ̀ sí, bàbá. Tọ́lọ́pọ̀ bá sincere, I will tell the whole world pé this DCP Disu, Nǹkan báyìí ló ń ṣe o. I will tell the world. Gbàtà ọlọ́pàá Òṣogbo ń ṣe wèrè, be sincere, let me just use that word, tí wọ́n táwọn ṣe wèrè nínú wọn. Gbogbo ẹ̀ la gbọ́.